Tí wọn ò bá tú ìlú yìí tò, ìlú yìí máa pín. Gbogbo wa ní ọmọ orílẹ̀-èdè yìí, a ti sọ fún yín pé kẹ́ restructure sí region. Region yẹn ni pé a ti ní ẹkùn mẹ́fà tó jẹ́ six geographical region of Nigeria. Wọ́n ò pè ní, wọ́n ò pè region. Abacha ti ṣe ní Constitutional Conference ní 1995: South South, South East, South West, North Central, North East, North West. Ẹ jẹ́ á dá padà sí region. Táwọn olóṣèlú wo ò bá gbà, system yẹn ló máa consume wọn. Kì í ṣe péyàn ló máa ṣe é. Elédùà ò lè wù kẹ́ ẹ máa fìyà jẹ àwọn èèyàn, kẹ́ ẹ máa sá wọn sórùn torí 2,000 naira, kẹ́ ẹ máa tàn wọ́n pé ẹ máa ṣọ̀nà. Ẹ bá ti fẹ́ dìbò, ẹ wàá kó tẹ́ 10,000 lé wọn lọ́wọ́ kán dìbò fún yín tipátipá. Ẹni tẹ́bi padé lé ìdìbò, tẹ́ bá fún 10,000, á wò pé nǹkan tẹ́ ẹ bá jẹ lẹ́yẹ ń gbé fò, kò dẹ̀ mọ̀ pé ìyà ọdún 4 lòún máa jẹ. Wọ́n á wá gbé ọmọọba, wọ́n á gbé fọ́ṣùn, á wá dàrú. Ọmọọba tó gbé fọ́ṣùn yẹn, owó tó fi fún, tó fi dìbò, tó fi gbé débẹ̀, owó yẹn ló kọ́ máa wá fáwọn ọ̀gá ẹ̀. Àwọn ọ̀gá ẹ̀ tó gbé débẹ̀, wọ́n máa sọ fún pé báyìí lọ́yọ̀ máa ṣe, òun náà dẹ̀ fẹ́ jẹ́ tiẹ̀. Odidi ọdún 4 yẹn kò ní ṣe ti mẹ̀kúnnù. So àfìgbà tá a bá padà sí region ni, a bá padà sí region, ẹ rí i pé gbogbo nǹkan tó máa tó dàrú á tò. Ìgbà tá a ti pa kúrò lórí region ní 1966, òun ni Nàìjíríà ti dàrú. Ẹ rí i pé agreement táwọn bàbá wa ní tán fi gba independent 1960, ìgbà tán ti shift kúrò náà agreement yẹn, kò pọ́dún kan tí ogun abẹ́lé bẹ̀rẹ̀. Ogun abẹ́lé bẹ̀rẹ̀ láti 1967 sí 70, 1970, Nàìjíríà wá dàrú. Àwọn tí ò ń kówó jẹ lẹ́yìn ogun abẹ́lé yẹn, wọ́n wá bẹ̀ sí ń kówó jẹ. Lóòótọ́, àwọn olóṣèlú wa ń gbà yẹn, kó tó di pé ogun abẹ́lé bẹ̀rẹ̀, wọ́n ń jalè díẹ̀ díẹ̀. Bọ̀dọ̀ dàbẹ́ni tó ń ja tó máa ń mú ₦1, ₦2 nínú ọgọ́rùn-ún. Lẹ́yìn ogun abẹ́lé yẹn, wọ́n bẹ̀ sí mú ₦20, wọ́n bẹ̀ sí mú 20 nínú ọgọ́rùn-ún, wọ́n bẹ̀ sí mú 20 nínú ọgọ́rùn-ún. Nígbà tó máa di 1979 tí Ṣàgàrí débẹ̀, wọ́n bẹ̀ sí mú 35 nínú ọgọ́rùn-ún. Nígbà tó máa fi di election 1999 sígbà tá a wà yìí, wọ́n wá bẹ̀ sí mú 75 nínú 100. Nínú 100 tó bá wà lẹ̀, wọ́n á kó 75 jẹ. 25 yòókù, àwọn ọ̀jẹ̀ kéékèèké tán gbà tán fún láàpọ̀ ẹgbẹ́, àwọn náà àti kó tí wọ́n jẹ. Gbogbo nǹkan tó fi ń ṣèlú ò wọ ₦10 nínú ọgọ́rùn-ún mọ́. Òun ló bá débi tá a dé yìí o. Tí a bá ní region, ìpínlẹ̀ náà máa lágbára nínú region. Region kàn máa jẹ́ bí coordinating structure ni. Ìpínlẹ̀ náà ló máa lágbára jù, state ló máa lágbára jù. Ìpínlẹ̀ ló máa control iná, ìpínlẹ̀ ló máa control omi, ìpínlẹ̀ ló máa control waste bin, ìpínlẹ̀ ló máa control, àti local government ló máa gba tax. Quotas kan díẹ̀ lọ́kàn máa fún region, tákàn máa fi mọ́, ákàn fi máa monitor wọn. Torí tí ẹ̀ bá monitor àwọn gómìnà wa yẹn, nǹkan táwọn gómìnà wa sì ń ṣe nínú Nàìjíríà lórí unitary system of government yìí, ó ń bàyàn lẹ́rù yìí pé kẹ́ wá gbé gbogbo agbára fún wọn ní statism, pé kán di state governor, kí gbogbo power wà lọ́wọ́, láì jẹ́ pé premier kan monitor wọn. Ìyẹn nìkan ló yìí lè jẹ́ kí Nàìjíríà dúró kó má pín o. Tí wọn ò bá ṣe, láàrin ọdún 2, Nàìjíríà máa pín.